Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adé ajé kó lè bá àdíjá kó lè bá àdá pọ́n ní. Wọ́n mọ̀ bá lẹ́nu lẹ́lẹ́jẹ̀ ní ibẹ̀ ni. Adé adé ẹ̀ là máa bá ẹ̀rọ yọ lulẹ̀. Ọba Ọ̀yọ́ ìgbọ́jì.
Gbogbo ọmọ Ọ̀yọ́ pẹ̀lẹ́. Àdìtẹ̀ làgbẹ̀ káwádé o. Wọ́n tún máa rántí. Aládùn ní Rashidatu. Aládùn ní Rashida. Jíkẹ́. Rashida tí ẹ yàtọ̀. Jíkẹ́. Adé Rashida tí ẹ yàtọ̀. Kókó lọ́wọ́ náà jásí. Ajá Fatima wọlé. Kọ́lá yìí sẹ́mi àdàgbà àyàlá ayé wa. Ókè ẹ wá gbọ́ láde wájú o, máa wí ní. Láde wájú o, táwọn bí mi. Láde wájú o, táwọn bí mi.
She's a mother with a big heart. She's selfless. She has plenty children rather than all the children she had. Mọ́mí máa ń kóyàn jọ, àwọn gan ló kọ́ wa bí wọ́n bá ta ṣe máa ń kóyàn mọ́ra. Because then tá a bá ti ń bọ̀ láti school, èmi àti Àbíkẹ́ Bímbọ̀, ìyá àbẹ̀ta, tá a bá ti ń bọ̀ àti máa pè alájà. A ti ń bọ̀ òkí tó délé wa. I will first go to Oteniara's house. A máa wà ń bẹ̀. Mọ́mí àti rò àmàlà sílẹ̀ fún wa. A máa ti jẹun. I do anything I like in the house as it's my own house. There's nothing she can't do for me. She will pray in my downtime when I'm up, and she's always there. I always look forward to her prayers because whenever she set her eyes on me, she will continue to run the rain of prayer upon me. No wonder all her children are okay and God has been with them and they are doing well. Because whoever in this life tó bá bí ọmọ tó jábí ọmọ tó ń tọ́jú ọmọ lọ́mọ, ọmọ tiẹ̀ náà ò ní ráre. And this mommy is an epitome of a good mother, a mother that one can ever have, and no wonder her birthday falls in Mother's Day, a party, I mean. You are indeed a real mother. Ìyá kan fi ń gbàdúrà fún ìyá. Ìyá tó jẹ́ pé tí inú ọmọ ò bá dùn, inú wọn ò ní dùn ni. Ìyá tó jẹ́ pé tí ọmọ ò bá jẹun wọn ní kí sọmọ ìyá tó máa rí pé ọmọ ẹ̀ ń kárí sọ tó wà máa lọ máa gbé pàtí tá ti mú kékeré wọ́n mọ̀ ń kàn sí ẹ̀ tó bá jẹ́ ọmọ. No, she will be with it with you. She's so wonderful. I love you. God will continue to be with you. God has spared your life till now. You have gone through thick and thin, but God still made you to see today. Tá a bá ṣe ẹ̀yẹ tó ju báyìí lọ fún yín, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, because you have been so wonderful. May the Lord continue to grant you long life, prosperity, good health, sound mind, to continue to eat the fruit of your labour. Gbogbo ibi tí gbogbo àwọn ọmọ àti àwọn atẹ́bí tí wọ́n ṣe biologically fẹ́ kẹ́ ẹ dé láyé tá a fẹ́ tọ́ yín dé, Ọlọ́run á fún wa ní okun àti agbára láti ṣe. Mo dẹ̀ ń gbà ládùúrà láti sìn lọ wípé ẹ ò ní fojú sunkún ọmọ kankan lágbára Jésù. Kò sọ́mọ kankan tẹ́ bá mọ bójì ẹ̀. Àwa la máa fọwọ́ lé yín sí nígbà tẹ́ bá ti dàgbà, tẹ́ bá ti dògbò lágbára Ọlọ́run.
Congratulations to you, because today is a wonderful day. She is a mother, a grandmother and a great grandmother. Lójú ayé wọn, Ọlọ́run jẹ́ kí ojú wọn kó ríre. Olúwa ṣeun. Thank you so much. I'm Adepeju Toluwayola Omoraji once again.
If there is anything you would talk about this wonderful woman today, I will mention to you that abiyamọ tòótọ́ ni grandma. I actually want to tear up right now. I'm not going to do that. I should talk about my beautiful grandmother. You know one thing, she reads the atmosphere, she reads the countenance, she observes, she pays attention to details. She knows when you're not happy. She knows when you need encouragement. She knows when you need prayers. She knows when you need upliftment, when you need somebody to just raise you up. And that is who she is to me. Happy birthday, my beautiful grandmother. Lójú ẹ̀mí yìí, generation mẹ́rin kò easy. A lot of people have come so far, but they couldn't get to this point. Alhamdulillah, ẹ fọ́ lójú, ẹ rọ lápá, ẹ rọ lẹ́sẹ̀. Because of you, every wonderful people here seated today, we are here to celebrate the beautiful grandmother. Iṣẹ́ yín ò ní díṣẹ́, ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ, oníwájú ò ní gbẹ̀yìn, ẹlẹ́yìn ò ní gbáwájú.
Ń sọ Ọlọ́run dẹ̀ ní kó wá mú sí ìmúṣẹ ní ojú ẹ̀mí wọn. Ìyá jẹ́ abiyamọ tòótọ́ tí wọ́n kó gbogbo wa mọ́ra. Inú wa máa ń dùn láti lọ sí oko erin torí mọ́mí á gbé gbogbo pọ́ọ̀tì jáde ni. Wọ́n á ní mo ti gbómi àmọ̀là kaná, mo ṣẹ̀ṣẹ̀ ṣe wédú ni, ṣàkì yìí ó rọ̀ dáadáa. Ìyá wa máa jà sí pọ́ọ̀tì. Gbogbo pọ́ọ̀tì yẹn ẹ̀kan ṣoṣo la máa jẹ́. Mọ́mí á ní, ha, ẹ̀yin ọmọ ìdùnnú, ẹ̀yin ọmọ olóríire, a dúpẹ́. Ọ̀rọ̀ ọjọ́ náà Ọlọ́run ní kó mọ́ wa. Ọlọ́run á jẹ́ kí wọ́n tún jẹun wa jù báyìí lọ. Ọba wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa náà. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá wa ṣàṣeyẹ, a dúpẹ́ o. Irú eléyìí Ọlọ́run á jẹ́ kó kárí gbogbo wa o. Gbogbo wa la máa ṣẹ̀mí gúngún o. Mọ̀mọ́, a dúpẹ́ gbogbo dáadáa tẹ́ ti ṣe fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á tún jẹ́ kẹ́ túbọ̀ bá wa jìnnà, insha Allah. Ẹ ṣùgbọ́n a dúpẹ́, ẹ ṣé gan ni, abiyamọ ni yín. Gbogbo ọmọ nínú yín máa ń dùn sí. Bó ṣe yẹ kọ́ lọ́n sọ̀rọ̀ yín náà ló ṣe yìí. Ẹ ní jẹ̀kọ̀rọ̀, insha Allah. Ọlọ́run ní tó látorí kòdì. Ọlá la haúlá wàlà quwwata illa billahi ìlàlí sọlú aláàlọ́bìnrin kẹrin.
Ọmọ sọ́yàtọ̀ òyìnbó owó màmá ayù ọ̀la ìwájú. Ààrẹ ẹ̀ máa gbogbo lé lónìí òun kí ẹ̀ ọ̀la ìwájú. Wọ́n fi lẹ́yìn ká òfin jù ọ̀la ìwájú. Olórí gbogbo ní London ọ̀la ìwájú. Àwọn bàyìndé wá sí ìhù arábá bí. Àwọn tolú ayé òfújì adé orí òkè. Èèyàn máa yẹ kí ìjẹ́ náírà adé orí òkè. Orí sọ́ọ̀tì, ó mọ̀dé jàmá, ó mọ̀dé tá ìṣàmọ̀dé mẹ́rẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.